Dédé ìwọ ni èyí ojúmọ́. Ètò wa ti tèní, ó dá nípa orí. Ẹ jẹ́ ká máa tọ́jú orí wa bó ti tọ́ bó ti yẹ. Gbogbo wa lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, àríre gbà, orí wa gbè wá, orí wa tì wá, orí wa ò ní tì wá lékú lọ́wọ́, orí wa ò ní fà wá lárùn lọ́wọ́. Gbogbo nǹkan tá a bá ń dáwọ́ lé ló máa yọrí sí rere. A ní tí, a ní tẹ́, a ní bẹ́lẹ̀tẹ́ rìn. Èmi ọmọ yín Fákúnlé Abísóyè Àrólé Ayólé Ifá. Ètò wa tòní ó dá lórí Ifá Èjì Ogbè. Gẹ́gẹ́ bí a ti ṣe, bí bàbá wa Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa. Torí pé eku lẹbọ, ẹja lẹbọ, ẹyẹlé lẹbọ, àkùkọ adìyẹ lẹbọ, owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ìwọ̀nràn olókun ò kọ nǹkan líle, okùn Ìjẹ̀bú wọn ò kọ nǹkan. Adífáfórí òtólú, ọmọ atètè níran, ọmọ atètè gbé níjú fóòṣà. Ẹkún owó, ẹkún ire gbogbo ló ń sun. Orí rèé, òun ló ń tìkọ̀lé ọ̀hún bọ̀ wá sílé ayé. Orí ló wá tàwọn babaláwo rẹ̀ lọ. Ìgbà tó dọ́dọ̀ àwọn babaláwo rẹ̀, wọ́n ní orí kí ló fẹ́? Ó ní òun lọ sí ilé ayé tóun lọ yìí. Òun tẹ́ ni iyì, òun tẹ́ ni ọba, òun tẹ́ ni tọ́mọ aráyé ń wárí fún, òun tẹ́ ni gbogbo àwọn èèyàn tó ń wò. Àwọn babaláwo ní ṣe ni kó rí rúbọ, kó rí kó lọ gba ifá, kó mú ifá lókùnkúndùn, kó mú ifá bí alágbọ̀wọ̀dún rẹ̀, kó mú ifá bí atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Torí ifá ni òdùdù tí ń dorí elémèrè kó má ba à bọ́fọ́. Ifá òun lọ láyé erè níwàrun. Ifá là ń pè ní bàbá akérèfínú ṣọgbọ́. Ifá ni ọ̀kìnkìn tí ń jẹ́ erin ó fọn. Ìgbà tí orí bọ́ rú, tó gbérò ọ̀pẹ tó sùn, gbogbo nǹkan tó rí wá ń dáwọ́lé, ó yọrí sí rere. Wọ́n ní kó rúbọ, ó rúbọ. Wọ́n ní kó ṣètùtù, ó ṣètùtù. Wọ́n ní kó lọ máa bòkè ìpọ̀rí ẹ̀. Gbogbo nǹkan tó bá ń dorí, wọ́n ní kó lọ máa bá fá sọ. Orí ó gbójú ẹbọ ó rú. Àtìgbà náà inú orí ń dùn. Ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀. Orí wa náà máa tẹ́bọrú. Àwọn babaláwo orí wọ́n ní wọ́n à kì í tẹ́bọrú. Torí tí ifá ẹni bá ṣe aláwọ̀ ẹni làyìn. Àwa máa yin ifá, ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ò gbọ́dọ̀ tí ifá tèmi gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ rí. Ìwọ̀nràn olókun wọn ò kọ nǹkan líle, okùn Ìjẹ̀bú wọn ò kọ nǹkan hùn. Adífáfórí òtólú, ọmọ atètè níran, ọmọ atètè gbé níjú fóòṣà. Ẹkún owó, ẹkún ire gbogbo ló ń sun. Á pé kó kára lẹ̀ ẹbọ la pé ó máa mú ṣe. Ǹjẹ́ nínú olówó ilẹ̀ yìí, ìkan lèmi ń ṣe. Àkàrà orí mi kà mí mọ́ wọn. Àkàrà nínú ọlọ́lá ilẹ̀ yìí, ìkan lèmi ń ṣe. Àkàrà orí mi kà mí mọ́ wọn. Àkàrà gbogbo wa a ní tí, a ní tẹ́, a ní bẹ́lẹ̀tẹ́ rìn. Gbogbo nǹkan tá a bá ń dá ló máa yọrí sí rere. Orí wa á máa gbè wá, á gbè wá sówó, á gbè wá sọ́mọ, á gbè wá sáìkú baálé ọrọ̀. Gbogbo nǹkan tá a bá ń dá ló máa yọrí sí rere. Ètò wa ní tèmi kò ní ju ṣókí báyìí lọ nínú Ifá Èjì Ogbè.